Káàbọ̀ sínú GCK ojoojúmọ́ tòní. Àfi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ohun tí ó ti ń ṣe nínú GCK ojoojúmọ́ àtẹ̀yìnwá. Ọlọ́run tún lò gbàgede yìí láti báyìí ní ọ̀pọ̀lọpọ̀ pàdé láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Ìránṣẹ́ Ọlọ́run sì ti múra tán láti wàásù bákan náà, láti pín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wa. Ìránṣẹ́ Olúwa, Olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì, wọ́n ti múra tán láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ bí a ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ ṣeun púpọ̀.
Ẹrú ọ̀rántí àkókò tí wọ́n ṣe òwò ẹrú ní àwọn ibi káàkiri ní gbogbo àgbáyé. Tó o bá rí àwọn ẹrú yẹn, ẹrú wọ́n mú wọn, wọ́n fi ẹ̀wọ̀n dè wọ́n lọ́wọ́, wọ́n dè wọ́n lẹ́sẹ̀ papọ̀, wọ́n wá de àwọn ẹrú yìí mọ́ra wọn, wọ́n á wá máa fi típàtíkù tì wọ́n láti máa rìn. Kí ni wọ́n lè ṣe? Ẹ̀wọ̀n bẹ lọ́wọ́ wọn títí di ìgbà tí òwò ẹrú wá sí òpin nípa tara. Ṣùgbọ́n lónìí yìí nípa tẹ̀mí, òwò ẹrú fún ẹbí rẹ àti fún gbogbo àwọn olólùfẹ́ rẹ, òwò ẹrú ó dópin nípa tẹ̀mí. Ẹrú tó burú jù lọ, ẹrú sí ẹ̀ṣẹ̀, ẹrú sí ṣàìsàn, ẹrú sí ohun ìní, ẹrú sí igbó mímu, ẹni tó ti di ẹrú fún oògùn olóró mímu, ẹni tó ti di ẹrú sí ìwà búburú, òwò ẹrú sí ìwà tí ó burú lónìí yìí, ìsìnrú yìí yóò dópin. Orúkọ tí a gbé ga, orúkọ Jésù Kristi, orúkọ yìí àti gbé ga. Ẹ wò ó, Pétérù kìíní orí 2, ó sọ pé nítorí náà Ọlọ́run ó sì ti gbé ga gidigidi, ó sì ti fún un ní orúkọ eléyìí tí ó borí gbogbo orúkọ. Ó ti fún Kristi ní orúkọ olùgbàlà tó ju gbogbo orúkọ lọ, tó ju gbogbo orúkọ àwọn tó ń díbọ́n lọ. Ó ti fún Kristi ní orúkọ olùwòsàn tí ó borí gbogbo àwọn olùwòsàn, àwọn olùwòsàn kéékèèké kan bọ́yá wà ní kọ̀rọ̀ ibì kan tí wọ́n wá láti ibi ìrúbọ wọn, ojúbọ wọn, tí wọ́n sún àwọn nǹkan kan tàbómìíràn, tí wọ́n mú aáyán, èédú tàbí àwọn nǹkan kan àti atare tí wọ́n lọ papọ̀ kó tó kí wọ́n máa lò. Wọ́n wá sọ pé àwọn ṣe ìwòsàn, pé olùwòsàn àtòkè wá là ń sọ nípa rẹ̀ yìí, olùwòsàn tó ga jù lọ, orúkọ tí ó ju gbogbo orúkọ lọ, wípé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó wólẹ̀, kánsà yóò tẹríba, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ yóò tẹríba, àrùn kògbóògùn yóò tẹríba, àti pé gbogbo àwọn nǹkan tó ti dì ọ́ mọ́lẹ̀ sínú ìdè, gbogbo wọn yóò tẹríba lónìí, nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ó ti gbé ga gidigidi, ó sì ti fi orúkọ kan fún un tí ó borí gbogbo orúkọ. Fílípì orí 2 ẹsẹ̀ 9 àti 10. Orúkọ yìí, bóyá dókítà tiẹ̀ ti sọ nǹkan kan fún ọ, orúkọ àìsàn rẹ, dókítà ti fún ọ ní orúkọ àrùn tó wà nínú ìfun rẹ, eléyìí tó wà níbi ẹ̀gbẹ́ rẹ nínú okùn rẹ, orúkọ àìsàn kan tó dàbí pé ó mú kí kankan ìpẹ́pẹ́ kan bojú rẹ, bóyá ti fún ọ ní orúkọ, dókítà ti sọ orúkọ kan fún ẹ tó dé wípé wọ́n ní nǹkan yìí ló ń fà á tó wà nínú ọpọlọ rẹ tàbí tó fa ìrora ní orúnkún rẹ, orúkọ nǹkan yẹn tí ó mú kí ẹ̀jẹ̀ rẹ kó mọ̀ dìpọ̀, orúkọ yìí tó mú kí nǹkan kó mọ̀ dàbí ẹni pé kò bára dọ́gba nínú àgọ́ ara rẹ, ohunkóhun tó wù kó jẹ́ orúkọ rẹ̀, orúkọ Jésù ó borí gbogbo wọn pátápátá. Orúkọ yẹn yóò borí gbogbo orúkọ. Àwọn orúkọ kéékèèké, orúkọ àìsàn yẹn yóò tẹríba, orúkọ àìní yẹn, orúkọ òṣì yẹn, ìdààmú yẹn yóò tẹríba. Nígbà tí orúkọ Jésù olùwòsàn ńlá bá dé, gbogbo nǹkan tó kù yóò pòórá kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Sọ fún Olúwa níbẹ̀ yẹn pé Olúwa ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ ìdáríjì rẹ, mo fẹ́ oore ọ̀fẹ́ rẹ. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, mo mọ̀ pé o ti ṣe é, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kò ní kùnà, kò ní ṣe ẹlẹ́yàmẹ̀yà, kò ní sojú ṣáájú.
Ó fún olúkúlùkù, ó fún àwọn èèyàn wá fún èmi náà. Olúwa, mo gbàgbọ́, mo sì gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìkáàánú yín àti nítorí ìfaradà yín. Ẹ dúró títí di àkókò yìí. Ẹ sì sọ pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Olúwa, gbogbo àwọn èèyàn yìí, gbogbo àwọn tó wà níbí lọ́tùn, níbi gbogbo, ní gbogbo ibi tí wọ́n wà, tí wọ́n dẹ̀ ń fẹ́ ìdáríjì yín, òmìnira yín, ìwẹ̀nùmọ́ yín àti àánú yín, Olúwa, ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá báyìí, àti òmìnira àti oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó wá sí orí ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí pé àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó jólóòtọ́, Ọlọ́run tó jẹ́ ayọ̀ wa, Olúwa, mo gbàdúrà lónìí yìí, níbi gbogbo, ní gbogbo ọkàn, ẹ jẹ́ kí ayọ̀ kó wà lórúkọ Jésù. Àwa a sì kàn rántí orúkọ Kristi nìkan, olùgbàlà wa, Kristi olùwòsàn wa, Kristi olùdáǹdè wa. A gbàgbé gbogbo orúkọ mìíràn. Gbogbo orúkọ mìíràn yóò wá sí abẹ́ orúkọ ńlá ni, orúkọ tó ń borí, orúkọ tó ní gbogbo àṣẹ, tí í ṣe orúkọ Jésù Kristi. Nítorí náà, Olúwa, a gbàdúrà báyìí wípé gbogbo àìsàn yóò pòórá, ìfọ́jú yóò pòórá, ìdìtí yóò pòórá, ahọ́n tó di kó tú, ìsìnwín kó di mímú kúrò, gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ikùn tó wú àti ìpàkè, ẹsẹ̀ tó tóbi gẹ́gẹ́ bíi ti erin kó jáde nísinsìnyí lórúkọ Jésù. Kánsà, àwọn tó sì ní ọgbẹ́ ẹnu, àwọn tó yẹ pé kíndìnrín wọn ò ṣiṣẹ́ dáadáa mọ́, bẹ́ẹ̀ ni àwọn tó ní ìsun ẹ̀jẹ̀, àwọn tó ní jẹ̀díjẹ̀dí, àwọn tó ní kánsà nínú àwọ̀ ara wọn, àwọn tó ní àrùn èyíkéyìí, àwọn tí wọ́n ní ìjáyà, àwọn tó ní ìtọ̀ ṣúgà, gbogbo yín pátápátá, ẹ gba ìwòsàn yín lórúkọ Jésù. Àrùn mọ́lẹ́ẹ̀gùn, àrùn ara kíkú, ọwọ́ tó gbẹ, ìkúra arọ, ẹ gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àwọn ẹ̀mí tí ń dáwọn èèyàn lóró, tí ń fa ìjìyà tó àní èyí tí ejò láéláé ní ṣàkóso, Olúwa, mo pàṣẹ fún wọn nísinsìnyí, ẹ jáde lórúkọ Jésù. Fún gbogbo àwọn tó wà níbí nísìnyí, mo kéde ìmúláradá fún gbogbo yín pátápátá, mo ṣe ìkéde ìdáǹdè lórí gbogbo yín pátápátá, mo ṣe ìkéde iṣẹ́ ìyanu fún gbogbo yín láì yọ ẹnikẹ́ni sílẹ̀ níbi gbogbo nípasẹ̀ ìlú ayélujára ní. Ẹ jẹ́ kí àmì àti ìyanu kó wà ní orúkọ Jésù. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run kó wá ṣíṣe nínú ayé rẹ, ó ti di ṣíṣe. Ìfarahàn rẹ̀ báyìí kó o rí gbà, wàá tẹ̀ ti rí gbà. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀rọ̀ rẹ̀ tí a ṣẹ̀ gbọ́ tán yìí. Ẹ̀yin náà rí wípé ọ̀rọ̀ Ọlọ́run ní já àjàgà. Gbogbo ohun tó dẹ̀wù tó jẹ́ bí àjàgà tí ọ̀run ti já, gbogbo ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tí ọ̀run ti ké, ó dá mi lójú wípé a ò ní wọn láti so papọ̀ mọ́ lórúkọ ńlá Jésù. Ẹ jẹ́ ká gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run, nítorí nígbà tá a bá gbé nínú ọ̀ ni Ọlọ́run lè pa wá mọ́, tá a tún fi ní bọ́ sínú àjàgà míì mọ́. Nítorí ìdí èyí, mò ń rọ̀ ọ́, ará àti ọ̀rẹ́, ẹ jẹ́ ká gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bákan náà, mo fẹ́ fi tó wa létí wípé ìpàdé ìta gbangba, ìsọjí ìta gbangba tí olùṣọ́ àgùntàn ń ṣe agbátẹrù rẹ̀, olùṣọ́ àgùntàn àti ọ̀mọ̀wé WF Kúmúyì, Wọ́n máa ṣe iṣẹ́ ìránṣẹ́ nínú oṣù yìí bákan náà. Ẹ jẹ́ ká ní àǹfààní àti kórajọpọ̀. Àwọn ará tí wọ́n ti ní àǹfààní àti wà ní ibùdó ìsọjí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí. Àwọn tán ní àǹfààní àti ní ìsopọ̀pọ̀ tó pọ̀ pẹ̀lú wọn lórí ẹ̀rọ ayélujára, àwọn pẹ̀lú wọn ní ọ̀pọ̀lọpọ̀ ohun tí Ọlọ́run ti ṣe fún wọn. Nítorí ìdí èyí, mo fẹ́ rọ ẹ̀yin náà wípé ẹ bá wa ká lọ, bóyá níbùdó ìsọjí tààrà tàbí bàbá ní àǹfààní ká sopọ̀ pẹ̀lú wọn lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, Ọba ọ̀run á bùkún fún yín o. Ẹ ṣeun púpọ̀.